My baby boo boo. My boo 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 boo. My boo boo.
Baby,
I'm fine, my darling.
Ó kàn sweet sí all the time. Mo ti miss ẹ dá.
Èmi kò miss yín pa.
Ó miss mi ló wá dá mi dúró sí mo kàn jókòó síbi látàtàrà àbí waiting for you. Ó ní kí n wá dúró díẹ̀ mi látẹ̀ẹ̀kan, mo dúró dúró dúró, ẹ̀ṣẹ̀ wa ń ríra bọ̀, kí ló ń ṣe ẹ́? Kí ló dé?
Ṣé o kọ́ wà ń ta?
Kí ló wà ń ta?
Àwẹ̀ wà ń ta náà. Like it. Stop.
Gbàtàwẹ̀ wà ń ta nǹkan ṣáà bí Muhammad sallallahu alayhi wa sallam ṣó ní ká má bàrà wa ṣeré ni? Ṣé bí ohun tó sọ ni pé ẹ má jọ ní àjọṣepọ̀, ẹ̀yin ọkùnrin kó dá dúró, obìnrin kó dá dúró, ẹ ní ìsera fún odindi 30 ọjọ́, àbí ṣé mi ò ti ní ìsera tó? Àbí ìtúnu àwẹ̀ kan ní a fẹ́ ṣe yìí? Ọkàn làwẹ̀.
Ah, mo ti gbọ́ tiyín débi tá à ń sọ dùn. Ṣé mọ̀ pé ọdún ti dé tán? A dẹ̀ gbúdọ̀ rock ẹ̀.
A máa ṣọdún ìtúnu àwẹ̀ gan.
Tá bá ti wá rock ẹ̀ tán, my birthday next week Saturday. Yeah, loading, loading.
Birthday ẹ.
Máì ti gbàgbé.
Birthday.
Ẹ nà.
Mo tí mo fẹ́ sọ, ṣé ò ní bínú? 95 obìnrin ló lórí burúkú lórí ọ̀rọ̀ birthday.
Baby, why you talking like this now?
Ẹ listen, ẹ ò ṣe birthday, business day lẹ́ ń ṣe. Ẹ fẹ́ kówó jọ ni. Ah, bí pé ẹ fẹ́ gba fóònù, ẹ fẹ́ gbowó. Ẹ kí ló wà?
Okay, ẹ̀yin gan tẹ́ ẹ sọ̀rọ̀, ṣé ẹ̀yin gan ẹ̀ kì í ṣe birthday? Ṣé ẹ̀yin gan ṣe birthday?
Bá ṣe birthday kí kó má da fọ́ta mi èmi birthday. Ṣé mo tẹ̀ rántí date tán bí mi débi tí màá ṣe birthday? Birthday tẹ́yìn ń ṣe, ó wọn bá èèyàn ló ń ṣe birthday ló fi ń ṣọpẹ́ fọlọ́hún. Ṣẹ́rí gbogbo ẹ̀yin ọmọ obìnrin àsìkò yìí, ẹ ò ṣe birthday, business day lẹ́ ń ṣe.
No, baby, come on now.
But a máa ṣe fún ẹ, kò sí wàhálà.
Hey, thank you, my love.
Ẹ̀yin kò sí wàhálà ẹ.
He shock you.
Bọ́bì, Bọ́bì, Mo ti miss ẹ kú.
Báwo wà ń ta ni?
Kí ló wà ta?
Báwo yóò bá tiẹ̀ mú wá?
Kéyìn o.
Ẹ stop ẹ, mi like, mi like. Àwẹ̀ wà ń ta náà, ẹ stop, ẹ stop, mi like.
Wà lóyà wẹ̀, ṣé torí àwẹ̀ o fẹ́ kọ̀yìn sí èèyàn ẹ búbú ẹ? Ó dà ọ̀la ìta àgbàwẹ̀ ó ti tó 30 days ti lọ, ọ̀la nìtúnú. Please, mo fọ lọ́wọ́n bá bẹ́ẹ̀ máa gbé ẹ jáde lọ́la o. Ọ̀la gbọ́dọ̀ tẹ̀lé.
Ah, máa rock ẹ̀.
O lọlé o, o lọlé o.
Baby, máa kó aṣọ wálẹ̀, a máa jẹ gbogbo ayé yẹn, gbogbo ayé, a máa jọ ṣe gbogbo ayé yẹn papọ̀ ni.
A máa jayé kú bí.
Bàjẹ́ bàjẹ́, ẹ wò ọlá.
Ìyá ilé fẹ́ ló mọ́tò yóò ní gbé jáde torí báyìí máa ní hello, hello, bàbá rí mi, níbo lẹ wà? Fẹ́ lo mọ́tò. Gbà tí n bá gbé mọ́tò jáde, kí ló fẹ́ ṣe mọ́ movement?
Kò yé mi. Baby, I love you. Àní pé kẹ́ báwo lè ṣe báyìí, o ti mọ̀ pé wọ́n máa ń ṣe fún yàn.
Ọmọ yìí máa pa mí lọ́la. Ẹ̀wọ̀n tó wọ̀ wá búbù ẹgbẹ́ bàbá yóò sọ mí di búbù. Àkú ọdún èmi o, àkú ọdún ìtùnú àwẹ̀ o, ọ̀pọ̀ ẹnu ẹ̀mí wá ṣọ̀pọ̀ ẹ o, adẹ̀tún kú ọdún ìtùnú àwẹ̀ o, ẹ̀mí wá ṣọ̀pọ̀ ẹ o, ó jàre. Ah, salamu aleykum. Imam Lagos, salamu aleykum. Àkú ọdún èmi, ẹ̀mí wá ṣọ̀pọ̀ ẹ.
Ọlá bàbá Sehu Baki, bàbá Bature ń lu lórí, ọlá bàbá Alọ́fà, ọlá bàbá Alóbòrò, ọlá bàbá Sọlọ ní ẹ gbogbo tá a fẹ́ Ọlọ́run òsì.
Àmì àṣẹ.
Ìyá ìwà nù ni.
Ìyàwó ìwọ là wá bọ̀ lé ìyàwó ẹ̀gbọ́n bínú, ó ní bó ṣe ti yí dìde báyìí gbàrà, ó kàn bọ́ ta ni olóò fẹ́ débi kan.
Ọ̀dọ́ tiẹ̀ náà mo ti ń bọ̀.
Ẹ mo ti jáde, bẹ́ẹ̀ mi ṣe dé láti yídì, ìwọ náà mo ní kí n wá wálé.
Mo bínú délé, mo tún bínú padà.
Kí ló fà sí? A kú ọdún èyí.
Ojú mi máa rí nǹkan lónìí o.
Níbo?
Ní yídì ni.
Ní yídì bí tẹ́ ti kírun.
Èyí kírun bẹ̀ mọ̀ láyé, èyí rò pé gbogbo àdúrà tá a ṣe lónìí lára náà lè.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Tí wọ́n mọ̀ pé yídì kan náà la jọ ń lò lọ́dún kẹrin.
Ẹ̀mí ò wá yídì yín wá yìí, mo ti lọ yídì tọ̀ ọ̀dọ̀ mi nígbà tí mo.
Yídì tá a sí ní ọdún kẹta, Aláàjì kẹsì ró ẹ̀gbọ́n MC ni ló gbẹ̀rù fún wa. Bá a ti ń wò pàkọ́ rẹ̀ lọ́ọ̀kan rẹ̀ tí nǹkan dúró síbẹ̀ gbọ̀ngbọ̀n rẹ̀ báyìí, tá à ń rí dáadáa, tá à ń wò pé tọ́ sífì máa mú rè orí ẹ̀ rè kó tó bẹ̀rẹ̀, àwọn náà ti bẹ̀rẹ̀.
Kẹ́sì sa kẹ́sì kẹ́sì ro ọ̀rẹ́ mi ni ó mọ̀ pé ẹran tó ẹran olókìrun fún yín gbà yẹn.
Ẹ òun ló.
Ah,
Torí mi tẹ̀ ń wò wípé bí sífì máa mọ̀ lọ́tọ̀ yìí, Ọlọ́run ló ní kí Ọlọ́run má da gbogbo alágbò, Ọlọ́run má da alágbò, wọn ò lè rà fún kò mọ ìjà ní àmàjà wúdà ni.
Tó ń bá gbé pamọ́, ẹ gbọ́dọ̀ rí pé èèyàn ló ń kírun.
Tọdún yìí lọ́wọ́ sí.
Kí ló ṣẹlẹ̀?
Nígbà wọn gbèsè sífì máa mú de ọ̀rọ̀ níta ni.
Tani?
Àríṣe.
Ṣé ìṣàríṣe tó wà lọ́dọ̀ Fẹ́lẹ́ nìbàdàn tẹ́lẹ̀?
Kò sí lọ́dọ̀ fẹ́lẹ́ mọ́. Ọ̀dọ̀ MC lọ́wọ́ ní ìsìn Alhaji Àríṣe ọmọ fẹ́lẹ́ tẹ́lẹ̀ tó wà lọ́dọ̀ MC.
Rárá.
Ẹ̀yìn ìdílé ẹ̀ nígbà tí ó bọ̀ lẹ́nu mọ́tò sí sífì máa mọ́ bọ̀ lẹ̀ jẹ̀lẹ̀ bàbá àti ẹ̀wé fún ó dé dòdò ẹ̀. Àwa ń kírun lọ́ọ̀kan, ààrẹ ni ti ń pèrún fún wa.
Rárá o.
Ọlọ́run, ààrẹ ni ti ń pèrún fún wa. Kíní wá wà ń tàṣe dùkú bẹ́ẹ̀ ń bá rúkú báyìí, ẹlòmíì sì wà lórí ìdúró, yọ̀ọ́tà lé tẹ̀lé mi, èlé wà báyìí, yọ̀ọ́tà lé tẹ̀lé mi, nítorí pé àdìse ìyẹn fi wájú èmi bínú rákà méjì mo kí o.
A ó parí ẹ̀ ni.
Ẹ̀yin lè parí ẹ̀, mo fẹ́ sọ fún yàrá pé
Ẹ ó dà ẹ má bínú, má bínú. Èmi mọ sífù ìmáàmù tí ó ti máa ń kírun ní mọ́ṣáláṣí tó close mọ́ yídì yẹn tẹ́lẹ̀. Màá ní kí ló fà tí wọ́n ṣe ń pààrọ̀ ẹni tó ń lead irun, ohun tó bá jẹ́ problem bẹ́ẹ̀ á sọ fún mi.
You be mumu.
Já gbé yẹn tì. Àwọn ọmọbìnrin tí wọ́n ti fẹ́ rí wa tipẹ́ tó já àwẹ̀ ní òjẹ́ 30 days ti kọjá, èyí la gbọ́dọ̀ fi gbádùn ayé ra wa. Girlfriend tèmi pupa yẹn.
70 years old man.
Wọ́n ti ready láti bá a jáde lẹ́ni. Àwẹ̀ 30 days a gbọ́dọ̀ jayé lẹ́ni káyé.
Owó níbi tẹ́yìn ó darí ẹ̀ sí inú àwẹ̀.
Nígbà tí mo wà ní ẹ̀wọ̀n ni fún 30 days.
Mi ì ṣe é léré nígbà wọn kọ́ bẹ̀rẹ̀ àwẹ̀, mi ò gbọ́ gbà kankan ẹyọ kan tí mo bá dánwò, ara ẹ̀ sì ń rìn lójú mi láago 7 àárọ̀.
Kí ló ṣẹlẹ̀?
Àárọ̀ tí mo ní èmi ti dùn mo ní ọ̀sà ni.
Ó ṣáà máa ń sọ pé o ní ọ̀sà.
Kódà ó ti ń fẹ́ bọ́ sí òkun báyìí, ọ̀sà ni mo ní lálẹ́, ó ti bọ́ sókun báyìí.
Pẹ̀lẹ́.
Ṣé mo ti sọ fún ìyá yìí pé à ń jáde àbí?
Mo ti sọ bẹ́ẹ̀ fún un.
Ń bọ́ láti.
My baby.
Ṣé na eyes dey pain me abi wetin be this?
70 years old man.
May God not allow them make
Mo máa dá mo máa dá rẹ o. Ẹ dákun, Kémi náà ò fi gbé sí ọ̀rọ̀ mi lẹ́nu.
70 years old man.
Ẹ jẹ́ ká máa ẹ jẹ́ àjàyè.
Ọgbọ́n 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 ọba pa ọlọ́gbọ́n lára ọgbọ́n. Ẹ wò, ẹ tẹ́ bá fẹ́ jayé kó jayé. 30 làwẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tó a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ tá a mú àwẹ̀, àwọn kan ń dẹ́rù bà wá.
Àwọn ọ̀lẹ.
Wọ́n rò pé àwẹ̀ ò ní tán. Àwẹ̀ tán báyìí, ojú ti ti àjọsọ. Àwẹ̀ mi mo gbà ó pé.
Mo jẹ́rìí ẹ.
Ẹ wọ ọmọdé yìí, ó ti miss mi kú. Mo ti miss ẹ̀dá kú. Yéé, márùn ọmọ ìlànà.
Ẹ̀yin wo, ẹ má jẹ́ máa sọkò lura wa o. Ó lè torí pé ọmọ gbà wẹ̀, èmi gbẹ̀yẹ kan nínú 30. Ọwọ́ nítorí àwọn á fi òkú ọ̀rọ̀ bú mi.
Ṣebí mo mọ̀ pé o ní problem, ọ̀sà ń ṣe ẹ̀ nà.
Ọ̀sà kọ́ mo ní báyìí, ó ti chronic, ó ti di òkun.
Baby, ẹ jẹ́ ìṣèkíní kan fún mi. Ó yá, ṣèdí
You can be prosecuted for that.
Mo lè máa gbénú di.
Ẹ mọ bí ìgbọ̀n o. Ẹ jẹ́ àjò tọrọ fúnra wa. Kò sí tọ́bọ̀ mi sórí tí nàkí ò ṣe. Wo vice president lọ́ọ̀yà, rìdíìmù rẹ̀, redeem member. Ìdí wọn yẹn ṣe abọ́.
Mo fẹ́ tọ̀.
Sọ́mọ̀ pé mo ṣe ń yó, mo fẹ́ yó.
Àní oko bí kọjá.
Ọkọ̀ mi ni mo ti ń yó.
Ẹ rí, ẹ bá ṣe fàájì yìí o.
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ tọ̀.
Ṣé kí lè fẹ́ yọ sí ẹ̀wọ̀n bàtà? Ẹ̀wọ̀n bàtà.
You want to use sense yourself?
Ẹ mo ní mo fẹ́ tọ̀.
How many
Kò tó.
Kí ni kúrò jẹ́?
70 years old man.
Èèyàn bẹ́ẹ̀ tẹ po ẹ̀yẹ wọ́n yọ ọdọ́ tù síta, ẹ wá ní kí wọ́n máa gbé mọ́tò lọ tọ́ntọ́ tọ̀ jáde.
Irọ́, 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 wọn ò lè lóye.
Ṣé na eyes dey pain me abi wetin be this?
Kòtò ẹ wá wò kòtò ayé, kòtò rẹ
Oh, mumu no too much.
Ìjọ̀gbọ̀n o, kòtò ayé o,
Ayé kòtò ìjọ̀gbọ̀n. Àfa àlàkó ibi ìkọlà àgbà lọ́kẹ́.
You are a failure. You are a failure.
Ọ̀nà lérè.
You can never make it.
Ọ̀nà lẹ́kọ̀ọ́ ògbà bí
You can never. You know you cannot.
Yóò mọ̀ jiyàn jàre.
Láti alẹ́ àná tá a ti jáde, ọpọlọ kó má dà fún
Etí lè mú ìgbà.
You can never. You know you cannot make it.
Wọ́n á pàdé ẹ̀ ní èmi àwọn àtọ̀dá ìjọba ẹ̀.
Ṣé bá a ṣe rí ni?
Ẹ ebi ni.
Ó dà, tó bá jẹ́ bẹ́ẹ̀, báwo la tún ṣe fẹ́ kọjá báyìí? Torí èmi ò rò pé àgbà bíi nígbà tá à ń lọ lánàá.
Àti kọjá lọ́mọ yìí sì dùn. Àárí báyìí bí ìgbà àgbò méjì fẹ́ kàn.
Ayé
Á ṣe ìyá mi kò lè bẹ́ ọkọ rẹ̀ nù. Ìwì ìjà tá a bá fẹ́ báyìí orí bíríìjì ọ̀kan ilé nù lọ́ọ̀kan o.
Ṣé orí bíríìjì ẹ̀ tá a bá ti fò, a máa já sí orí?
Sí orí bíríìjì.
Ó yá, jẹ́ ká gbìyànjú ẹ̀. Tó bá ti jẹ́ bẹ́ẹ̀ ni, bàbá mi kò lè bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bí àmì.
You be mumu. You think say you dey wise?
Bàbá mi kò lè bẹ̀. Ẹ bá mi kọ́ tó bẹ́ẹ̀ lọ́mọdé ṣe.
Wàhálà, wàhálà, wàhálà. Shey na eyes dey pain me abi wetin be this?
Ayé mi, lọ́jọ́ kejì ìtúnu ààwẹ̀, ìwà àwọn eléyìí.
Shey na eyes dey pain me abi wetin be this?
Àti dé iwájú oníbodè. Dúró.
Àwọn mọ́tò oníbodè.
Àwọn kọ́sítọ́ọ̀mù ni. Àwọn kọ́sítọ́ọ̀mù.
Custom officer.
Kọ́sítọ́ọ̀mù.
Hello, báwo ni oníbodè?
Boy, you get mind o.
Àwa náà use máa oníbodè. Àyàwó lòun ṣe tẹ́lẹ̀ kó tó jáwọ́.
Gbogbo èmi nìdí ìrókò owó dé àtàn kò sí kọ́sọ́ọ̀mù tí ọmọ mi bẹ̀.
Bẹ́ẹ̀ni, tó bá tẹ wá ní.
Lórí àwọn àtàwọn.
Bẹ́ẹ̀ni, bá tẹ wá ní oníbodè lẹ́yìn báyìí, àwa ò gan jiyàn. Hello.
Bóyá wọ́n sáàkì òun ní ọ̀nà ìdí ìrókò.
Oh, mumu no too much.
Ẹ ó máa ẹ sọ òkè wá introduce ra ẹ sí wa.
How many times would they tell you?
Níbi tẹ́ ẹ dé yìí, ìṣe ayé ó yàtọ̀ sí ìṣe ọ̀run. Bóyá lẹ mọ̀ pé tiẹ̀ ti di abara méjì.
What did you say?
Sọrí gbogbo tó ń sọ yìí yóò ní láì jẹ́ kí kábòjú ẹ̀ jẹ́.
Tó lọ́jà kájé.
Tí a bá fi lè gbẹ̀gbẹ́ ẹ̀ tá a bínú kọjá tá a bá ní pọ́ọ̀tù ẹ̀kọ́ náà ìwà lọ́ máa lè.
Ọlọ́run apostol kọ̀lísì.
Kò rọrùn fún ẹ̀dá kankan láti kọjá lọ́dọ̀ mi láì jẹ́ pẹ̀lú àṣẹ Elédùmarè. Màá sì sọ ibi tí ó máa wà fún ibi ní ọ̀nà yín.
What did you say?
Ẹ fàyà.
Shey na eyes dey pain me abi wetin be this?
Ẹ fàyà. Estate wo náà gbé bẹ́ẹ̀?
Ọwọ́ àlàjọ ọkọ̀ ní ẹ̀fẹ̀ ti yàwó lé Abraham Adesanya.
Empire
Empire Estate lọ́wọ́ òsì báyìí ní sọ.
Oníbodè ọ̀rẹ́ mi ló ní Ọlọ́run.
Ibi tẹ́mi ń bá yín sọ kọ́ ni o.
Bá mi.
Ibi tí mo bá yín sọ nítorí pé wọn ò sí ojú yín padà kò jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ibi tẹ́ ẹ wà ibi tó ní agbára. Wo ibi tẹ́ ẹ lọ.
Iná rèé, iná rèé, Iná ni.
Ṣé wọ́n ti bẹ́kìrì? Iná bẹ́kìrì.
Iná ni, kì í ṣe ti bẹ́ẹ̀kì.
Iná rèé o. Iná rèé o.
Ẹ wò mí.
Ibi tẹ́ wò kí la ṣe tó fi ní ká lọ bí fún kí ni?
Ọlọ́run pa yín láṣẹ, ẹ ò tẹ̀lé àṣẹ Ọlọ́run.
Lọ́nà o.
Ọlọ́run ní kùtìbà aláìkùmù sí ámún kàmọ́ kùtìbà alálẹ́bí náà mi kọ̀bùlì kún lálẹ́ kún tẹ́tẹ́kùn. Ó ní ẹ gbààwẹ̀ bí òfin, kẹ́ ẹ pa òfin èmi Ọlọ́run mọ́. Ǹjẹ́ yìí gbààwẹ̀ bí wọ́n ṣe ní kẹ́ ẹ gbààwẹ̀?
Lóòótọ́ la sọ pé a máa gba àwẹ̀ 30 ọjọ́.
What did you say?
Èmi tẹ́ ẹ̀ dẹ̀ ń wò yìí, gbogbo àwẹ̀ mi ni mo gbà tó pé pérépéré.
Èmi gbà kan.
Ẹyọ kan lòún gbà, ó dẹ̀
Torí ọ̀sà mo ní ọ̀sà.
Irú yín báyìí àpẹẹrẹ nìyí fún gbogbo àwọn tí wọ́n ń bẹ ní ilé ayé.
Sorry o, sorry o.
Ìwọ ń parọ́ mọ́ àìsàn níwájú Ọlọ́run ọba tó ní àìsàn.
Boy, you get mind o.
Ọlọ́run mọ̀ bóyá ò ń ṣàìsàn àbí ò ṣe àìsàn. Ẹ gbààwẹ̀ nítorí àlàáfíà ara yín, kẹ́ ẹ wà ní mímọ́, kẹ́ ẹ tún fi tọrọ oore tuntun lọ́dọ̀ Ọlọ́run ẹlẹ́dàá yín. Ẹ̀yin wá ń sápamọ́. Kì í ṣe pé èèyàn máa gbààwẹ̀ bí ìwọ ṣe ń gbààwẹ̀. Nǹkan mẹ́ta lèèyàn fi ń gbààwẹ̀.
Ìkíní.
Á gbààwẹ̀ pẹ̀lú ẹnu, ọ̀rọ̀ dáadáa á máa jáde látẹnu wa.
Ta ló ní mo
Will you keep quiet? Á gbààwẹ̀ pẹ̀lú ojú wa, a ní fi ojú ìrírì kúrì. Tí ojú bá wá ṣèèṣì rí ohun tí kò fẹ́, á fi ọkàn kọ́ ọkàn láfi gbààwẹ̀ tó sì kẹta. Ọkàn ló ṣe kókó jù, ẹ fi ọkàn gbààwẹ̀.
Sẹ́yìn dọ́kàn mi.
Ẹ̀mí náà ta ló rìpọ́ọ̀tù ẹ̀ pé
Mo fi ojú ẹ.
Ìwọ ọkàn làwẹ̀ abótúgbàgbé nínú àwẹ̀ nínú oṣù àánú yìí, ó mọ irú ohun tó máa ń dánwò.
Ẹ̀yin mímọ̀ mi lọ́mọbìnrin yẹn. Ẹ̀yin gẹ́fẹ̀ mi ni.
Àtijọ́ wà tipẹ́ gan.
Ti pẹ́.
Ọlọ́run ẹlẹ́dàá rẹ̀ ni ó tẹ̀lé ìlànà òfin ààwẹ̀. Fún ní èyí, gbogbo ohun tí ẹ ṣe Ọlọ́run ò gbà lọ́wọ́ yìí. Nítòótọ́ àwọn míì ń gba àwẹ̀ bí ó ṣe yẹ kí wọ́n gbà. Wọ́n á ṣèraró láti súnmọ́bìnrin, wọ́n á jìnnà sí ibùsùn ìyàwó wọn láti rí ojú rere Ọlọ́run. Ṣùgbọ́n tó bá di ọjọ́ tí àwẹ̀ parí báyìí, gbogbo ẹ̀ṣẹ̀ tí wọ́n ti bọ́lẹ̀, tí wọ́n ti wà ní mímọ́, ní ọjọ́ ọdún yìí gangan ni wọ́n á tún gbé gbogbo ẹ̀, wọ́n á tún gbé e wọ̀ pẹ̀lú ìṣekúṣe, ìwà àbàjẹ́ tí wọ́n ti kọ̀ sílẹ̀. Kí ló dé tí wọn ò fi lè filẹ̀ kó máa lọ bẹ́ẹ̀? Gbogbo ẹni tí bá ti ń ṣerú eléyìí, irú àwọn ènìyàn bẹ́ẹ̀, wọn ò ní ààwẹ̀, àní gbà ní ìbádà fún wọn. Wọ́n fi fi panú ni o.
Wọ́n fi panú.
Wọ́n diet lásán ni. So bẹ́ẹ̀ náà ni irú ìwọ náà ò ń diet, gbogbo àwọn tó ń gbà kò dé iwájú Ọlọ́run ẹlẹ́dàá.
Wọ́n kọ́ ló máa sọ kọ́sítọ́ọ̀mù, wọ́n kọ́ ló máa sọ. Ọlọ́run ló lè sọ pé àwẹ̀ mi ò dọ́dọ̀ òun. Àbúrò lẹ́yìn Sallallahu alaihi wasallam, sallallahu alaihi wasallam, àtọ́lọ́run kò sá tó lè blame vanity.
Boy, you get mind o.
Ìwọ kọ́ ló máa blame.
Àní ọmọ bá lù máa ń kè clever, má fi àgídí sọ̀rọ̀ yìí. Ẹ gbọ́ jàre, ṣe é rí gbogbo ẹ̀ tí èmi ọ̀gbà wò òun lọ́gbà wò kí n tẹ ọmọ èmi ọ̀gbà kankan. Ẹ wọ ọwọ́ mi rẹ̀, ẹ gbóòórùn ẹ lè gbóòórùn ọmọ mi ìṣerere o.
Níwájú Ọlọ́run ẹlẹ́dàá rẹ̀, gbogbo kọ̀rọ̀ rẹ ní Ọlọ́run mọ̀.
Àìdáwà mọ̀ ò jẹ́ kẹ́ ẹ mọ̀, VIP là wà.
VIP.
Ooo.
Will you keep quiet?
Nọ́mbà MC ń bẹ̀ yẹn.
Ó yẹ kí ẹ̀yin ò ní ẹ nọ́mbà MC.
Hello. Àìdáwà mọ̀ kò jẹ́ kó mọ kálíbà wa bá ṣe tó.
Ìyá.
Ó yẹ bó bẹ́tà ká fi ara wa hàn oníbodè.
Ṣe rí, ẹ má fi sùúrù sí gbogbo sẹ́tẹ̀ bá
Kò yé ni máa lísì kò gbọ́. Àti àwọn tá a máa dárúkọ fún ẹ̀yin ló máa fi mọ irú èèyàn tá a jẹ́ àti kálíbà wa. MC Olúọmọ, VIP ni.
VIP ni.
Àbí kí ni?
VIP.
Ibrahim Dende.
VIP ni.
Ò ń gbọ́? Ṣàìnà Múdà.
VIP ni.
Ìyẹn Adésínà, Ọ̀kọ̀lọ́mọ Adésínà yẹn, VIP
VIP ni.
Ṣẹ̀sán Sówùmí, VIP Ṣẹ́gun Aláwàyè.
VIP lónà. VIP ni.
Joboro Slab, VIP Àbúrò mi Ridwan Kula, VIP ni.
VIP ni. VIP.
Wọ́n lọ bẹ́ẹ̀ ní category tẹ́ pé wọ́n ṣe dárúkọ tán. Ọ̀túnba Àfọlábí Òjò, VIP ni.
VIP ni.
Gbogbo àwọn tẹ́gbẹ́ tá a bá jọ jáde, VIP level náà ń fi wá sí nìyẹn. Kò yẹ kíru wá déwájú yín oníbodè, àbí kílẹ̀ pera yín.
Will you keep quiet?
Káṣí ẹ̀ máa wá ráàyè kẹ́ máa sọ gbogbo ohun tẹ́ ń sọ yìí.
Kò sí VIP níbí.
Risaki.
Kúlú sáwásáwá ní gbogbo ẹ̀dá tó bá ti dé ibi. Bákan náà ní gbogbo wa. Bẹ́ẹ̀ bá dọ̀hún rí, ṣé bẹ́ẹ̀ dára fárí. Bákan náà ni wá níwájú Ọlọ́run ẹlẹ́dàá wa. Èmi ni ọba, ìjòyè, olówó, pírẹsidẹ́ǹtì, gómìnà, kọmíṣánná ni ó, gbogbo wọn pátá, ò bá jẹ́ mínísítà, níwájú Ọlọ́run ẹlẹ́dàá rẹ̀ bákan náà, pẹ̀lú arọ tó ń fi ọ̀pá rìn, bákan náà.
So kò sí VIP.
Kò sí wọn.
Àwa ò lè gbé bí jẹ́ ká máa lọ tiwa. Kí ló fà?
Àlàyé ti ṣe ID card fún wa, ṣé kò ní mọ̀lú èèyàn tó yẹn ṣe?
Ó yá, ìwọ gba báyìí. Kó máa lọ.
70 years old man.
Hello, àbá Lanko.
Máa lọ bẹ́ẹ̀.
Àbá Lanko kò lè control ra ẹ̀ mọ́. Ẹ bá mi pè padà, ẹ jọ Lanko. Yé, ó ti wọná ibọ.
Sọ́ǹgbọ́ ìwé ìbéèrè.
Ó mà ti wọná, ó ti wọná, ó ti wọná.
Ibẹ̀ ló máa wà títí dọdọ ọjọ́ ìdájọ́.
Hello, please. Ẹ jọ tó yọ lọ. Example lélẹ̀, àpẹẹrẹ ni ẹni tó jì sí kòtò ó kára tó kù lọ́gbọ́n. Ẹ̀dẹ̀ help mi, ẹjọ́ kí lẹ fẹ́ gbà? Kò sí nǹkan tẹ́ ẹ sọ pé ẹ fẹ́ gbà tí mi ò lè padà lọ lé lọ mú kíákíá pẹ̀lú speed tí màá wá fún ẹ. Má yẹ kí mi wọ ọbẹ̀ yẹn, ẹ jọ tó yọ lọ́wọ́, ẹ jọ.
Kò sáǹfààní àti kankan.
Think say you dey wise.
Ẹni tó bá ti wá, ó ti parí iṣẹ́ rẹ̀.
Ẹ má ṣe bẹ́ẹ̀.
Ó ti parí, kò sí
Àní kí lẹ fẹ́? Àwọn oníbodè ẹgbẹ́ yín máa ń gbà nǹkan.
Kò sí àǹfààní bá a bá ti ẹ̀gbà nǹkan tí mo fẹ́ fi ṣe. Ọlọ́run ọba tó dá yín, ọba tó máa ń bá yín sọ̀rọ̀ ní gbogbo ìgbà lóòrèkóòrè ni, ṣùgbọ́n èyí gbọ́ nígbà tí Ọlọ́run ó ní èmi Ọlọ́run Arahaman, ọba Àjọkẹ́ ayé, Arahim, ọba àsàkí ọ̀run, a máa sa àwọn èèyàn kẹ́ ní àwọn tó bá ṣe dáadáa nílé ayé làásàkẹ́ ní ọjọ́ ìgbéǹde àlìkíámọ̀.
They have left you behind. I am mumu na too much.
Ṣùgbọ́n ní ọjọ́ ìgbéǹde àlìkíámọ̀ yìí o, ojúlówó o, ojọba o, ìjòyè ni o, pírẹsidẹ́ǹtì ni o, gbogbo yín kúlú sáwàsáwà bákan náà ní gbogbo wa níwájú Ọlọ́run.
Kò sí àbẹ̀tẹ́lẹ̀ kankan, a sì san fún oníkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀. Bye bye.
70 years old man.
Yé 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 yé, ọ̀rọ̀ ọ̀rọ̀, iná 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 iná, ah ah, yé yé, iná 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 iná. Irú àlá burúkú wo ni mò ń lá yìí? Àlá òṣì wo lélẹ́yìí? Ọlọ́run má má jẹ́ ká wọnú iná kẹ́. Èmi kọ́ odò òdì. Jẹ́ wá lọ kírun, ah, jẹ́ wá lọ kírun o. Ah, ah.